Lọ sórí topic of the day gangan. Eléyìí ni attack tó wáyé ní Nigeria Defence Academy, NDA, níbi tí wọ́n ti ń build àwọn sọ́jà ilẹ̀ wa, ibi tá a lè pè ní manufacturing company tí wọ́n ti ń manufacture àwọn sọ́jà wa. Àwọn bandit tí attack ibẹ̀, mo ní sẹ́yìn náà ti gbọ́. Then why the silence? Kí ló dé táwọn èèyàn dákẹ́ lórí ẹ̀? Ṣé kò sí ní kàyéfì ni? Kò jẹ́ kó yẹ wípé kú tí ń pojú gbẹ̀ni òwe ńlá nípa fún ni. Ṣé ẹ wá tí gbà wípé ń tó ṣẹlẹ̀ ní Afghanistan, tó ṣẹlẹ̀ ní Turkey ń ló dọ́gbọ́n ṣe bí ẹni fẹ́ ṣẹlẹ̀ yìí? Because ń tó ṣẹlẹ̀ ní Afghanistan tí àwọn Taliban tí wọ́n lé ààrẹ kúrò lórí ipò, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn Boko Haram nǹkan kan yìí, àwọn náà ti máa ní nígbàgbọ́ wípé ah, ntọ́ máa àwọn Taliban ṣe àṣeyọrí, kí náà máa dá àwọn lọ́wọ́ kọ́? Ntọ́ bá wá mú wọn tí wọ́n fi attack Nigeria Defence Academy, that means we are no more safe. Ẹ ti ẹ̀ béèrè gbèsè safe tẹ́lẹ̀ ní à safe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n attack, wọ́n pààyàn méjì nínú ibẹ̀, wọ́n jiyàn kan gbé lọ. And ìwádìí jẹ́ kó yé wa wípé ẹni tí wọ́n gbé lọ, wọ́n dàbí pé major ni, wọ́n ti pa, wọ́n ti dump òkú ẹ̀ síbì kan. Now, ṣé ẹ rí Defence Academy dáadáa? Ṣé ẹ mọ bó ṣe tóbi tó? Báwo làwọn bandits yìí ṣe láǹfààní láti wọlé síbẹ̀? That means ejò lọ́wọ́ nú, ejò wọ́ lọ́wọ́ lọ́wọ́ nú. Bí ó tọ̀rọ̀ kì í bá korókorò bí ìjogbo létí. Bàbá ready láti bára wa sòótọ́ ọ̀rọ̀ òní wípé ìjọba àpapọ̀ mọ̀ nípa tí ń ṣẹlẹ̀. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí i náà. Mọ̀ ń gbọ́ pé wọ́n ní wọ́n arrest àwọn journalist Channels Television méjì, but láàárọ̀ yìí ní òsì tí mo tún gbọ́ ni wípé DSS láwọn arrest ẹnìkankan, bóyá wọ́n attempt láti arrest wọn ni, torí interview tí wọ́n grant former naval officer kan tó ń jọmọ Yorùbá. Mi tí ì ṣetán láti sọ̀rọ̀ nípa yẹn o, mi ì fẹ́ da lórúkọ mọ́sàpà. Ẹ jẹ́ ká kọ́kọ́ tún fún ìdí kókó eléyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ analyse eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n attack Nigeria Defence Academy, ibi tó yẹ ká mọ̀ nílé sọ́jà gangan. Then ó ti jẹ́ kó yé wa wípé Boko Haram ń bẹ nínú sọ́jà steadily. Ọ̀nà táwọn Taliban gbà tí wọ́n fi wọlé sí Afghanistan lára náà nìyẹn. Nínú àwọn sọ́jà Afghanistan, Taliban ń bẹ láàrin wọn tí wọ́n ti gbìn bẹ̀. Ṣé ẹ wá gbàgbé gbogbo àwọn Boko Haram tí wọ́n ní àwọn ti juwọ́ ju jùsẹ̀ sílẹ̀, àwọn ò ṣe sùnmọ̀ mímọ́, ààrẹ yín gbà wọ́n, wọ́n ń dá wọn padà sínú iṣẹ́ ológun? Kí ló dé táwọn yẹn fi ń juwọ́ jùsẹ̀ sílẹ̀? Ni wípé wọ́n fẹ́ lo ọgbọ́n àyínìke tàwọn Taliban. Àwọn tó kù wọn ni yóò ràn wọn síwájú. Ẹ já negotiate pẹ̀lú wọn. Ẹ̀yin ó sọ wípé ẹ ti juwọ́ jùsẹ̀ ẹlẹ̀, ẹ wàá tú àwọn àṣírí tí ò nídìí. Ẹ má sọ gangan bíi tá a wà o. Tó bá jẹ́ apá àríwá la wà, ẹ dà wọ́n lọ sí apá gúúsù kí wọ́n sánko lọ. Ẹ wá sọ pé ẹ gbà wọn ìbọn yìí, ẹ gbà wọn ọta ìbọn yìí, ẹ kó lẹ̀, ẹ sọ pé ẹ ṣe sùnmọ̀ mímọ́. So àdéhùn ti wà láàrin àwa àti àwọn ọ̀gá sọ́jà kan àti àwọn tí wọ́n wà nílé ìjọba kan tí wọ́n dẹ̀ lẹ́nu ń bẹ̀ wípé wọ́n máa integrate yín sí inú iṣẹ́ ológun ni. Bí wọ́n bá dà yín mọ́ sọ́jà, wọ́n dà yín mọ́ navy tàbí kí wọ́n dà yín mọ́ air force. Làwọn yẹn fi jupájusẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n ti ń gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ní àwọn fẹ́ tó ìgbésí ayé wọn sí, wọ́n rán àwọn kan lọ sókè òkun. Àwọn onísùnmọ̀mí nìyẹn, wọ́n ti ju bọ́ǹbù láìmọye ìgbà, wọ́n ti pààyàn láìmọye ìgbà, wọ́n pa sọ́jà, wọ́n pọlọ́pàá. Ìjọba ń dáríjì wọ́n. Àwa tá a wá ń béèrè fún equity tàbí ká ẹ jẹ́ ká máa lọ, ẹ wá ń lé wa káàkiri, ẹ̀ ń sà wá níkọ̀ọ̀kan. Nigeria Defence Academy, number one, ká níjọba míì ló wà lórí oyè, ká ní ẹ̀yà míì ló wà lórí oyè. Could you believe Wípé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari fúnra rẹ̀ yóò ti jáde pé gọ́ọ̀mẹ̀ntì yẹn wà competent. That is number one. Lai Muhammed yóò ti jáde, yóò ti wá rọ́kàn bàǹtàbàǹtà pa, yóò ti wá òyìnbó kan qualify n ti ń ṣẹlẹ̀ yẹn. Another thing, Bọ́lá Ahmed Tinubu ti yọ láti kọ́nà tó wà láti ẹjọ́ yìí, yóò ti bu ẹnu àtẹ́lu tí ń ṣẹlẹ̀. Rotimi Amaechi yóò ti pe ìpàdé oníròyìn pé n tí ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì yẹn kò lórí ibi tí wọ́n wà. Ṣùgbọ́n ó ṣẹnu ilé ládìí dẹ̀tú ọdẹ nù, bó bá ṣe bí àparò ni yóò ti bá yín oko lọ. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ tiwọn, wọn ò rí nǹkan kan sọ nípa rẹ̀. Now, ẹ jẹ́ wá fojú inú wò ó. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kó hàn sí wa wípé lóòótọ́ làwọn èèyàn kan ń bẹ nílé ìjọba tí wọ́n ń support àwọn bandit, tàbí ká kúkú sọ báyìí wípé àwọn bandit ti gbàjọba máa lọ́wọ́. Kò wá síbi tó safe mọ́ ní Nàìjíríà, kò síbi tẹ́ ẹ lè sápamọ́ sí, police station ò sí sápamọ́ sí. Báràkì àwọn Nigeria Defence Academy ó tún di bí àìwọ̀. Ńgbà tí wọ́n bá attack ẹ̀, oríṣiríṣi àwọn excuses tí ò nídìí ni wọ́n fún wa. I mind you, ǹjẹ́ o ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ní NDA yìí, àwọn onísùmọ̀mí ti jí àwọn cadet kan gbé ń bẹ̀ rí, tí wọ́n gba ransom lọ́wọ́ wọn, ₦300,000? Ìwádìí dẹ̀ jẹ́ kó yé wa wípé with that, àwọn cadet tí wọ́n jí gbé, wọ́n jẹ́ kó ńgbà tí wọ́n tán gè ní freedom wọn, tán ti san ransom, tán ti fi wọ́n lẹ̀, wọ́n sọ ní Nigeria Defence Academy wípé àwọn èèyàn tó jẹ́ àwọn gbé, wọn ò gbé àwọn jìnnà, because níbi tí àwọn wà, every blessed morning làwọn máa ń gbọ́ fèrè parade ní NDA. That means àyíká abẹ náà làwọn tó jí wọn gbé wà. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ọ̀gá kan mọ̀ nípa rẹ̀, lélẹ̀ tó túmọ̀ sí pé wọ́n mọ ibi tí wọ́n wà, ṣùgbọ́n wọn ò lé wọn ní. Because ibi tí wọ́n pè ní Nigeria Defence Academy kì í ṣe ibi tẹ́nìkan lè pa kuruku wọ̀. Ọ̀nà àti wọlé ni o difficult ni. Báwo wá ni wọ́n ṣe ráàyè wọlé? Ó ti túmọ̀ sí wípé àwọn tó wọlé ní mission, àwọn ọ̀gá wọn tọ́ràn wọn, wọ́n ní mission. Ìwọ lè má gbàgbọ́, ṣùgbọ́n ìwọ kọ́ ló ní mí, ìwọ dẹ̀ kọ́ lọ lẹ́nu mi. I will just say my own wípé Islamization agenda ó ti wà on track and Fulanization agenda ó ti wà on track. Yorùbá máa sọ wípé gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko búburú ń lé mi bọ̀ kọ́ yé ọdẹ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ntọ́ bá mú tí wọ́n fi wọ́rú NDA, my dear brothers and sisters, bó o bá ń fẹ́ sùn lálẹ́, make sure pé o tilẹ̀kùn lé rẹ o. Tọ́dẹ̀mú tí wọ́n pààyàn ń bẹ̀, tí wọ́n jiyàn gbé, tí ò dẹ̀ sí ariwo kankan, má kọjá yẹ o, torí pé ikú ń polówó, òrò ń gbé wọ̀fà, síkèsèké ń dàdí lọ náà nìyẹn. Ntọ́ wà níbẹ̀ ni wípé àwọn bandits ọ̀hún, ìjọba fẹ́ ká mọ̀ wípé bandits gangan ni wọ́n. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, mo láǹfààní àti sọ fún wípé àwọn ológun náà ni wọ́n múra ní múra bandit. Wọ́n ti negotiate pẹ̀lẹ́nu ọ̀nà, because bí ó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé mọ̀ wípé tẹ́ bá fẹ́ wọlé sí ológun, àwọn ilé kékeré kan máa wà lókè Táwọn jagunjagun wà mẹ́rin tó yẹ pé wọ́n á ti máa rí èèyàn tí ń bọ̀ from afar. Wọ́n lẹ́ni tí ń bẹ ń bẹ̀ sùn lọ. Gbogbo àyíká inú ọgbà iléeṣẹ́ ológun làwọn máa ń màǹtí àwọn sọ́jà sí. Ǹjọ́ rọrùn kéèyàn kàn déédéé wọ àgọ́ ọlọ́pàá láì bá èèyàn kankan lẹ́nu ọ̀nà rárá, kọ́dẹ̀ walk inside, kọ́dẹ̀ kẹ́nìkan dẹ̀ má bi léèrè? Kò rọrùn bẹ́ẹ̀, ká tó sọ pé Nigeria Defence Academy. So níbi tá a ti ń produce àwọn ológun lẹ̀ yìí, wọ́n lẹ́ni tí ń bẹ nídìí CCTV camera, òun náà sùn lọ. Tó bá sùn lọ, ẹ dákun, ṣé CCTV camera náà sùn lọ ni? Are you telling me pé wọ́n rí nǹkan kan pick nínú CCTV camera? Why tí wọ́n wá jábọ̀ fún wa? Kí ló dé tá à ń tanra wa with one nation? Ajagunfo ìfẹ̀yìntì Muhammadu Buhari sọ fúnra ẹ̀ wípé ẹ má attack àwọn onísùmọ̀mí. Ó ní injustice ní tẹ́ bá pa Boko Haram, ṣùgbọ́n tí wọ́n bá pàgbẹ̀, tí wọ́n bá pa Yorùbá, kò sí nǹkan kan bẹ̀, kì í ṣe injustice. Now, àwọn tí wọ́n wọlé yìí, honestly, sọ́jà ni wọ́n máa jẹ́. Wọ́n dẹ̀ ti mọ àwọn colleagues wọn tó jẹ́ target wọn, because hostel wọn ni wọ́n lọ tààràtà tí wọ́n lọ yanjú wọn. Mind you, ní gbogbo ìgbà tí wọ́n bá attack iléeṣẹ́ ológun ní Nàìjíríà, kò ní jẹ́ Fúlàní ni wọ́n pa, kò dẹ̀ ní jẹ́ Muslim, ó máa jẹ́ Christian. Don't get it twisted o. Ẹ má ní lọ́kàn wípé ah, wáyé tákàndá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. No, ẹ̀sìn nílẹ̀ Yorùbá ọ̀tọ̀, ẹ̀sìn lókè ọya ọ̀tọ̀. Ẹ̀sìn ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ni wọ́n ń ṣe lókè ọya, because ẹ̀sìn náà ló tì wá débi tá a dé yìí. Ìdí tí wọ́n fi ń ṣẹ̀sìn lókè ọya ni pé tó o bá kí ń ṣe Fúlàní tàbáwúsá, bọ́ jẹ́ Muslim jù bẹ́ẹ̀ lọ, kèfèrí ni ọ́. Ìran Fúlàní kankan àbáwúsá kankan ò ní gbà kó líìdì àwọn nínú òrun tó o bá ti ń ṣe Fúlàní tó ìsá Haúsá. Ò lè ever líìdì wọn nínú òrun. That means wọn ò ní gbàgbọ́ nínú ẹ̀sìn tí ò bá tí wọ́n mú. So now, àwọn Fúlàní sọ wípé àwọn fẹ́ ṣe ethnic cleansing. Do you know what that mean? Ìyẹn ni wípé wọ́n fẹ́ pa àwọn ẹ̀yà kan rẹ́ kò lórí ilẹ̀. Wọ́n máa wá lọ́ ẹ̀yà tiwọn nìkan sórí ilẹ̀. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wípé táwọn ò bá gba orílẹ̀-èdè yìí dé ìgbèrí òkun, àwọn ò ní ti dà wọ́n bọnú àkọ́. And you are still sitting there shouting one nation, one nation. You are still sitting there, à ń pariwo Yorùbá nation. Ọmọ wípé bí ìrọ̀rùn kan ṣoṣo tó nínú ò darapọ̀ mọ́ wa, ó ń wò wá gẹ́gẹ́ bí aláìníkanṣe, aláìmọ̀ tí ń ṣe. My dear brothers and sisters, ò ń dúró de 2023 tó ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nígbà náà. Ọ̀rọ̀ Tinubu ló ń gbé sẹ́nu, cap Tinubu ló ń dé, vest Tinubu ló ń wọ̀, ọ̀dẹ̀gbọ́n kankan lẹ́nu Tinubu ọ̀hún láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Ìbá wà lálàáfíà, n tí ń ṣẹlẹ̀ òun náà mọ̀mọ́ dá sí i. Àbí torí pé wọ́n fi fọ́tò hàn ọ́, ọmọ pé lè wà lórí ìdùbúlẹ̀ àìsàn kí wọ́n pákéjì ẹ̀ gbásọ sí lọ́rùn láti dìde ya fọ́tò ìṣẹ́jú mélòó. Are you still telling me pé òní ń bọ̀ wá dupò ààrẹ ní 2023? Tàwa lòún expect ní 2023? Magic wo lẹ́ni yẹn fẹ́ wá perform Tí Nàìjíríà ṣe fẹ́ dáa? Nàìjíríà ò dáa nígbà tá a wà ní 90 something thousand people, nígbà tá a wà ní 120, 100,000 people, 120 àbí 190 something million jàre, 100 million, 120 million, 140 million, 145 million, 160 million, 170 million, 180 million, àti wá lé ní 200 million naira, 200 million people now. Magic èwo lẹ fẹ́ perform láti tún Nàìjíríà ṣe? Magic tẹ́ rí perform nígbà tó wo epo gbówó sókè dáadáa, tẹ́ ẹ rí iná, tẹ́ ẹ rí lò, àwọn tí ó kò jẹun ń kó tí wọ́n jẹ ni. Kò sí nǹkan amáyédẹrùn kankan tá a rí, kò sọ́dún tó bẹ́ta ọdún kankan. The rate tí nǹkan fi wọ́n lónìí kò wọ́n tó bẹ́ẹ̀ rí, and I am telling you pé kò tún wá sinmi, every blessed day lọ́wọ́n sí i. Attack Nigeria Defence Academy, kí làwọn nǹkan tó fa sábàbí? Òun ni wípé high rank pátápátá, mo gbọ́ pé ẹnìkan tí wọ́n pa níbẹ̀ nínú àwọn ẹ̀ńtán jígbé yẹn tán pa, ó dà ní pé méjọ ni. Àwọn tó hẹ̀dẹ̀ sọ́jà Fúlàní lọ́pọ̀ jù nínú wọn, láwọn tó lẹ́nu tó lágbára ń bẹ̀. Ohun tí wọ́n fẹ́ ni pé kó jẹ́ ẹ̀yà tiwọn nìkan ló máa wà ń bẹ̀. Wọn ò tí ì pa Fúlàní kankan rí nínú àwọn tí wọ́n ń pa, wọn ò tí ì jí kankan gbé rí nínú àwọn tán jí gbé. Tó o bá wá rí lè tán jí gbé tàbí tán pa tó o fẹ́ mention fún mi, that means wọ́n kàn fi ṣe scapegoat ni. Ajẹ́pọ̀ ti nù, ó ti sẹ̀ wọ́n, wọ́n kàn, you know now. So báwo ni gbogbo nǹkan iṣẹ́ máa máa ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ tún ní lọ́kàn wípé one nation náà ní tọ́ dẹ̀ tún expect 2023 pé magic kan máa ṣẹlẹ̀? No magic. Tó o bá wò ó dáadáa, ìgbàkígbà tí àwọn onísùnmọ̀mí, àwọn Boko Haram, tí wọ́n bá attack ìlú kan, tẹ́yìn ìlú yẹn wá wò ó wípé a ṣetán láti defend ara wa, ìgbà yẹn ni ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ńlọ máa kó àwọn sọ́jà wá láti wá attack yín. Ẹ fi ti Imo example. Mo gbọ́ pé wọ́n ti ń lo helicopter láti yìnbọn sáwọn èèyàn ń bẹ̀ báyìí. Ìròyìn tuntun nu. Ẹ wo ti Plateau. Nàìjíríà ti wá di graveyard. Every day ni wọ́n sà ń pààyàn, ni wọ́n ń pààyàn, ni wọ́n ń pààyàn. Every day ni wọ́n ń jìyàn gbé. Ìjọba dẹ̀ ti sọ pé, NBC ti sọ wípé anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa àwọn bandits mọ́. Ẹ gbọ́dọ̀ sọ pé wọ́n pààyàn, gbọ́dọ̀ sọ pé wọ́n gbé èèyàn gbé mọ́, jìyàn gbé mọ́. Yẹn nílé iṣẹ́ rédíò àti tẹlifíṣàn tí ọ̀kan àwa ní tiwa. My dear brothers and sisters, àwọn tí ń kàn yìí sówò wọ́n bẹ́ẹ̀ ni. Ṣé báwọn náà ṣe plan ẹ̀ nìyẹn? Kí ni tó work ní Nàìjíríà? Ẹ̀ka òfin kò work, ẹ̀ka ìṣúná kò work, ẹ̀ka ẹ̀kọ́ kò work, ètò ìrìnnà kò work. Ṣé bẹ́ẹ̀ ṣàjọyọ̀ ń jò ní pé wọ́n ti ṣe metro, wọ́n ti ṣe railway line láti bo síbo? Mélòó lẹ ní? Ẹ̀ mélòó ló fi ń rìn? Because àìmọye ìlú, àìmọye orílẹ̀-èdè tó jẹ́ African countries, òun náà ló jẹ́ wípé ìgbé ayé wọn better ti Nàìjíríà. Wọ́n dẹ̀ ń pè yín ní giant of Africa. Ń bolẹ̀ giant sí? Ẹ̀ giant ní population lásán, ẹ̀ giant ní nǹkan àmúsọ̀rọ̀, ẹ̀ giant ní nǹkan amáyédẹrùn, ẹ̀ giant ní ètò ààbò, ẹ̀ giant ní àlàáfíà. Ẹ̀lírí lásán ni yín. Kò sí kójúmọ́ mọ́ káriwo ẹkún ọmọ sọ nínú àwọn ilé kan. Ikú Ọlọ́run dẹ̀kọ́ nípa wọn tọrẹ́ ń tọ́ fọwọ́ rọrí kú, ó kú, ikú Ọlọ́run nìyẹn. Bí wọ́n máa búcha wọn ni kùn wọ́n nìkan tí ẹlẹ́ran gangan ò ní láǹfààní àti kun ẹran.
Àná àbíjọ́ wo ni mò ń wò tán lọ ń gbé àwọn òkú àwọn èèyàn tó kú síwájú ilé ìjọba ìpínlẹ̀ Jos. Everyday ni wọ́n attack wọ́n bẹ̀ yẹn, everyday náà ń pààyàn. Ìjọba dẹ̀ fẹ́ sọ fún wa wípé bandit làwọn tó wá, wọn ì sí bandit. Sọ́jà ẹgbẹ́ wọn tó ní mission tí wọ́n ránṣẹ́ ni wọ́n wá jíṣẹ́ wọn. Ibo ni gọ́fìmẹ̀ntì yìí máa lè gbé ní tí wọ́n ń gbé? Ibo ni wọ́n lè gbé dé? Ṣé bá ṣe sọ́fà ọdún yìí jálẹ̀, ọdún tí ń bọ̀ jálẹ̀, kẹ́ tó máa retí 2023 nìyẹn? Èèyàn mélòó ló máa ṣẹ́kù tí wọ́n bá rí tòkè lọ́hùn ṣe? Ṣé wọn ò tí ì ní darí wá sàlẹ̀? Tí wọ́n bá darí wá sàlẹ̀, kí la ní ta fẹ́ fi resist wọn? Àwọn ẹ̀yà Ìgbò resist ni wọ́n ń pa kúkúrú tán pa gígùn lọ́dọ̀ wọn lónìí. Governor Ortom ó sọ fáwọn èèyàn ẹ̀ pé kí wọ́n resort sí self defence ní attack ni wọ́n attack wọn lójoojúmọ́ sí yìí. And mind you, my dear brothers and sisters, sọ ma pé wọ́n ti disarm wa. Àwọn tó níbọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ní license, ìjọba ti ní kán revoke ẹ̀. Ẹnìkan kan ò gbọ́dọ̀ ní access síbọn mọ́, bóyá pistol àbí ìbọn gbọ́ọ́rọ́ àbí double barrel. Ṣùgbọ́n àwọn Fúlàní tí wọ́n ń daran, àwọn Boko Haram, ISWAP, àwọn kó sophisticated weapon ni wọ́n ń kó káàkiri, machine gun, kò sí ní tí ò sí lọ́wọ́ wọn, pump action, AK-47, eléyìí tó jù báyìí lọ. Eléyìí tó máa wá jẹ́ bànújẹ́ ọkàn ń bẹ̀ ni pé ńgbà tó bá rọ́mọ Yorùbá tí ń sọ pé kẹ́ ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀, ńgbà tó bá rọ́mọ Yorùbá tí ń yìn wọ́n, ńgbà tó bá rọ́mọ Yorùbá tí ń yin Buhari, ọkàn wò báyìí wípé kọ́kọ́rọ́ orí àwọn èèyàn ti sọnù. These people are just mad, they are crazy. Ẹ má bínú, ìjọ tó bá kàní lára làádì kó kújó, because ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n yóò fojú inú wo wípé Yorùbá nation, everybody ló yẹ kó jáde sí i. Àwọn èèyàn wá wà nílùú Àbújá, wọn ò ṣẹ̀ o, wọn ò pààyàn o. Ilé ẹjọ́ fún wọn ní bail, ilé ẹjọ́ ti sign bail order, DSS kọ̀, wọn ò fi wọ́n sílẹ̀ títí dòní. Àwa wá ń ṣàjọyọ̀ lọ́jọ́ bíi mẹ́rin márùn sẹ́yìn, àní wọ́n ti sign bail warrant àwọn mẹ́rin, wọ́n ń bọ̀ nílé, ká máa múra àwọn mẹ́jọ tó kù. DSS ò release wọn. Ọdẹ dákẹ́ mọ́nú ilé, ó lè kì mọ́bẹ̀, ọ̀ sọ nǹkan kan, ọmọ wípé ó lè kàn wọ́n náà lọ́la. Gbogbo àwọn tí wọ́n mú sílùú Àbújá, alihamudulilayi, alihamudulilayi, kò sí kankan nu wọn tí bí ń pa. Gbogbo wa ò lówó lọ́wọ́ o, àjàjẹ́ yóò o. Mo láǹfààní àti sọ fún ọ pé public school làwọn ọmọ mi wà o, ṣùgbọ́n à ń rí gàrí mu, ṣùgbọ́n still a sì tún ń fi àkókò wa risk ẹ̀mí wa láti jà fún àwọn ẹlòmíì. N tí mo ń gbìyànjú àti sọ fún ọ ni pé kò sílẹ̀ tó ga jura wọn lọ nínú èmi àti ẹ àti àwọn tó wà nílùú Àbújá, ṣùgbọ́n kì í ṣe nǹkan tá a fẹ́ jẹ lọ́wọ́ wa. Àwọn mind láti mu gàrí àárọ̀, mu gàrí lálẹ́, ká skip tọ̀sán. Formula lókùtà tó fi ń jẹun, wọ́n ń ṣe o. Omi ló pọ̀ jọ́ka lọ, wọ́n ń ṣe o. Formula 010 001, kílẹ̀ ti rí sí ṣe o. Omi ló pọ̀ jọ́ka lọ, wọ́n ń ṣe o. Kájẹ tọ̀sán mọ́ lè jẹ talẹ́, ká pé ibi mọ́nú lọ síbi iṣẹ́, ká fi gúgúrú àtẹ̀pà sí lunch. Ìtọ́ yẹ kí wọn náà ó pẹ̀lú wa, a ní ká máa ṣe door to door evangelism nípa Yorùbá nation, ká máa enlight àwọn èèyàn wa, ká máa educate wọn, ká máa já wọn sí i, ká ṣàlàyé ìdẹ̀rùn tí ń bẹ nínú òmìnira kíkúrò lára Nàìjíríà.
Right to self-determination, bá a ṣe ń sọ fún wọn, ó dàbí ẹni pé ẹ̀yìn gbàlà yín gbàdó sí ṣe ni wọ́n ń wé èfù ẹ̀. Báwọn olóṣèlú bá pè wọ́n lọ́la, wọ́n ń rọ́ gerege, wọ́n ń dà gèrègèrè bẹ́ẹ̀ ni. Ó lè jẹ́ vest lásán ni wọ́n máa pín fálákọ̀rí ara wọn, kò tún ní kárí o. Wọ́n lè fún wọn ní vest márùn-ún fèèyàn 50, wọ́n dẹ̀ tún máa já sí. Tálákọ̀rí wọn bá lọlé olóṣèlú, wọ́n bá fún wọn lówó, at least tó máa kẹ́ni kọ̀ọ̀kan wò ju ₦500 lọ, tẹ̀ríntẹ̀rín wọ́n sì tún fi gbà á. Lẹ́ẹ̀fì mọ̀ wípé bíyà ò bá tí ì jẹni ìyà, ìyà ń rí kinní kan panu lọ́wọ́ ni. Àwọn èèyàn kan ti bá òsì àtìsẹ́mulẹ̀ bí ẹgbẹ́ ẹ̀sùn, kò sí nǹkan tẹ́ lè ṣe ẹ̀ lè mú wọn kó níbẹ̀. Yorùbá ní ọmọ òsì kò sí gbàwò. Àwọn èèyàn kan, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fún wọn, òṣì ó ti bá wọn lára mu, ó tẹ́ wọn lọ́rùn. Now, ìjà ń bọ̀ ní kò ì dé o, because ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ní lọ́kàn láti islamize Nàìjíríà. Ẹ̀kọ́ lẹ̀ kẹ́ẹ̀tó kọrúkọ mi tì í kọ́lọ̀ ń fún mi lórí ọ̀fẹ́, mò ń bọ̀ wá tú àwọn àṣírí kan. Ẹnìkan ní à, Mr. Akanda, àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yẹn, ẹ̀rù ń bà mí o, ó yẹ ká ẹ kúrò ní Nàìjíríà. Mo ní no, mi ò ní kúrò ní Nàìjíríà torí ẹnìkan. Orò ní mí, orò mọ́sọ̀kò ó ní tó mú lọ́wọ́ yìí wọ́n sọ ọ́. Ìmí mo lè má sọ, ntí n bá ti sọ, mo ti sọ, yóò dẹ̀ wà nínú àkọọ́lẹ̀ pé mo ti sọ. Ìwọ òpònú tó ọ̀dẹ̀ gbọ́ náà, yóò wà nínú àkọọ́lẹ̀ wípé kò wọ́ ló fi gbọ́, because a day is coming very very soon. Kọ́lọ́mọ́jàrí o, ojú Ọlọ́run náà ní sí wáyé o, tí wọ́n mọ̀ mú òyàn síta láti inú ilé dú lọ́rùn bí ẹran. Ṣebí inú oko wọn ti ń pààyàn báyìí, ṣebí lóru wọn sì ń wọlé, lójúmọmọ wọn mọ̀ wá. O ní access sí bọ́ǹtì ẹ̀, o ní access sí bọ́ǹbù, ṣùgbọ́n àwọn kan ní access sí, wọ́n ń gbé kọ́rùn. Ọ̀gá ọlọ́pàá ń tẹ̀lé Gumi lọ sí lọ negotiate pẹ̀lú àwọn bandit, wọ́n ń kó ọta kọ́rùn bí ọta Rambo. Wọ́n ń pàṣẹ fáwọn sọ́jà ọlọ́pàá tó fẹ́ bá wọn wá pé kí wọ́n drop ìbọn wọn jìnnàjìnnà kí wọ́n tó di pé wọ́n máa wá sọ́dọ̀ àwọn. Now, mo sọ fún ọ wípé number one, ethnic cleansing ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti Islamization, and gọ́ọ̀mẹ̀ntì ń ró àwọn onísùmọ̀mí lágbára against the citizen. Ìwọ lè má gbàgbọ́, tó bá yá yọ ọmọ yé ọ, because mélòó ni Boko Haram, mélòó ni ISWAP tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ò fi ṣẹ́gun wọn tán láti ẹjọ́ yìí? Wàá ti rí i pé ẹ̀tàn wà nínú ìgbógun tiwọn tí wọ́n ní wọ́n ń gbógun tiwọn. Ìdí ni pé wọn ò fẹ́ ṣẹ́gun wọn. Àwọn kan fi wọ́n ṣe business. Yes, I can say that categorically pé àwọn kan fi ọ̀rọ̀ àwọn bandits ṣe business. Kennedy, every blessed year ni gọ́ọ̀mẹ̀ntì ń ya owó sọ́tọ̀ nínú allocation tí wọ́n fi ń fight terrorism. That means wọ́n play wa nìyẹn, because ó rọrùn láti ṣẹ́gun wọn. How many are they? Àwọn mélòó ni Taliban tó ṣẹ́gun sọ́jà Afghanistan? Maybe 10,000 Taliban, wọ́n win ní 70,000 soldiers. Kennedy, torí pé olè ilé ńlọ fa tìta wọlé. Taliban bẹ nílé iṣẹ́ ìjọba Afghanistan, Wọ́n ń bẹ láàrin àwọn amòfin wọn, wọ́n ń bẹ láàrin mínísítà wọn, wọ́n ń bẹ láàrin gómìnà wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Boko Haram ṣe wà nílé ìjọba ní Nàìjíríà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Boko Haram ṣe wà nínú àwọn governors, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe wà nínú àwọn senators, nínú àwọn ministers. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan lẹ́nu defence minister? Ojú ọ̀dẹ̀gbà wọ́n tì. Báwo náà ṣe fẹ́ sẹnu ròyìn níta láàrin ìlú, láàrin àwọn ẹkẹgbẹ́ wọn lórílẹ̀‐èdè àgbáyé wípé àwọn onísùnmọ̀mí o, wọ́n wọ Nigeria Defence Academy o, wọ́n pààyàn méjì o, wọ́n jiyàn kan gbé lọ? How manage kí náà gbé wá tán fi escape bẹ́ẹ̀? Because ká ní kì í ṣe wípé àwọn ọ̀gá lọ́lọ́wọ́ sí ni, wọn ò ní wá bẹ́ẹ̀ kí wọ́n lọ bẹ́ẹ̀. Casualty gbọ́dọ̀ wà. Retreat gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n bá ń ṣe wá náà ni wọ́n ṣe lọ. Ìkankun òkú láàrin àwọn bandits, wọ́n dẹ̀ wọlé iṣẹ́ ológun, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Now, kò sí group terrorist kan tó lè wọ iléeṣẹ́ ológun bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan agbára tí ń bẹ ń bẹ, kí wọ́n dẹ̀ wọbẹ̀ bẹ́ẹ̀ láyọ̀ àtàláfíà, jáde ń bẹ̀ láyọ̀ àtàláfíà. Gbogbo ẹni tó lọ láyọ̀ àtàláfíà lọ́dẹ̀ tó ń jáde láyọ̀ àtàláfíà. Ẹ̀dẹ̀ ń sọ wípé bandit ni. Ẹ mọ̀ wípé wọ́n fẹ́ yanjú àwọn èèyàn kan láàrin wọn, wọn dẹ̀ fẹ́ kó ti ọwọ́ àwọn wá ni wọ́n ṣe rán àwọn yẹn wá, wọ́n ti sílẹ̀kùnlẹ̀. Now, Àkàndá, kó tó di pé màá tẹ̀ síwájú, mo níṣẹ́ tí mo fẹ́ jẹ́ fún yín pápápá náà ni o, ẹ má bínú.
Pẹ́, ó lè fà á kí ìṣòro wá máa dé sí àgọ́ ara wọn. Ó lè fà á kí ìsàlẹ̀ inú máa dùn yàn, ó lè fà á kí bàdí máa dùn yàn, ó lè wá fa ìṣòro kéèyàn má lè tọ̀ dáadáa. Tí ẹlòmíì tó bá ti ń tọ̀, á máa ní ìrora tó bá ti ń tọ̀. Ẹlòmíì ó ṣeéṣe kó jẹ́ urinary tract infection lóní. Ẹlòmíì dẹ̀rẹ̀ tí infection yìí bá ti pẹ́, ó lè wá di ìṣòro fún ẹlòmíì. Ó lè jẹ́ enlarged prostate lóní. Kí ló ń jẹ́ enlarged prostate? Ọkùnrin nìkan ló máa ń ní ìṣòro prostate yìí, prostate problem. Ẹlòmíì wọ́n á ní prostate cancer ni. Èyíkéyìí tí ìbá jẹ́, ìṣòro ọkùnrin ni. Tó bá ti wà lára prostate yẹn, á máa tóbi sí i, á tóbi kọjá bó ṣe yẹ kó rí. Ẹlòmíì á wá jẹ́ kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì dẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí báyìí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Bẹ́ẹ̀ làwọn míì á ní ìṣòro tí wọn ò ní lè rí ìtọ̀ yìí tọ̀ rárá rárá, tó jẹ́ pé àti ìtọ̀ ó máa máa ní wọ́n lára. Tó bá ti fẹ́ tọ̀, á máa ta wọ́n, á máa ro wọ́n. Ẹlòmíì, ẹ̀jẹ̀ á tiẹ̀ máa jáde pẹ̀lú ìtọ̀. Ẹnikẹ́ni tó bá nírú àwọn ìṣòro yìí, ẹ jẹ́ kí wọ́n pe iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá oníṣòro òun tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ṣé wá ní nǹkan oríṣiríṣi ló lè fà ká máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì, diabetes ló fà tó ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, àtọ̀gbẹ tàbí ìtọ̀ ṣúgà, diabetes insipidus or diabetes mellitus. Diabetes insipidus yẹn, ìyẹn làtọ̀gbẹ, ó máa ń jẹ́ kéèyàn tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Diabetes mellitus, ìyẹn ní ìtọ̀ ṣúgà, ó lè níyẹn kó o má tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, ṣùgbọ́n ẹlòmíì tó bá dẹ̀ ní, á tún máa tọ̀. Bákan náà làwọn tó ní weakness of bladder, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì tó bá ní kidney infection, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹlòmíì tó bá ní urinary tract infection, ó lè fà kó máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Gbogbo oríṣiríṣi nǹkan ló lè fà á. Ẹnikẹ́ni tó bá ti níṣòro yẹn, ẹ jẹ́ kí wọ́n kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá àwọn ọkùnrin tí wọ́n dẹ̀ lè ṣe ojúṣe wọn bí ọkọ nínú ilé. Ẹlòmíì dẹ̀rẹ̀ tó jẹ́ pé tó bá ti ní àjọṣepọ̀ láàrin ìṣẹ́jú 2, ó ti data ọwọ́ ẹ̀ lẹ̀. Ìyẹn ló ń pè ní premature ejaculation, weak erection. Jẹ̀dí ni a ní 3 in 1 tó wà òkè, tó wà perfect fáwọn ọkùnrin yẹn. Tí wọ́n bá dẹ̀ ti ń lò á, correct system wọn ni, á dá wọn padà sí bó ṣe yẹ kán wà pẹ̀lú ògo Ọlọ́run. Ò ní rí bẹ́ẹ̀ mọ́ kọ́tẹ̀ tó lò tán. Mo dẹ̀ ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run igbe àwọn tó lò ó, wọ́n ti ń sọ fáwọn èèyàn, wọ́n dẹ̀ ti ń jẹ́rìí sí agbára Ọlọ́run, wọ́n dẹ̀ ti ń pè mí, àwọn fún wa nọ́mbà yín ni, wọ́n fún wa nọ́mbà yín ni. A ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí yín náà ò ní ṣòro ṣe. Ẹ gbìyànjú Godwin Ìyá Ìjẹ̀bú wò, ẹ ní kábàámọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo jogún látọ̀dọ̀ bàbá mi ni Godwin Ìyá Ìjẹ̀bú. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú ni mí. Iṣẹ́ tí bàbá mi ń ṣe ni, iṣẹ́ tí bàbá ìyá mi ń ṣe ni, iṣẹ́ tí wọ́n bí mi sínú ẹ̀ ni. Mo tún kàwé, mo padà tún wá lọ bá wọn láti máa ṣiṣẹ́ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá kàn sí wa ò ní kábàámọ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777, 08033034777 tàbí 09060708029, 09060708029. Kó wá sí ibi tẹ́ ẹ wà tí egbògi Ìyá Ìjẹ̀bú Òde. Mo wà lamẹ́ríkà ni, mo wà ní London, mo wà ní UK, mo wà ní Nàìjíríà, mo wà lẹ́kọ̀ọ́, mo wà nìbàdàn. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lẹ́gbògi wa máa ti tọ̀ yín lára. Ẹ ṣáà ti sọ ohun tẹ́ ẹ fẹ́. Nọ́mbà tí mò ń sọ yìí, òun náà ni nọ́mbà tí mo fi ń ṣe WhatsApp: 08033034777, 08033034777. Ẹ̀yin èèyàn tẹ́lẹ̀ máa ń pè mí nígbà míì tí line máa ń busy, kì í ṣẹjọ́ mi. Ìgbà míì line máa ń busy, ìgbà míì ìdẹ̀lẹ̀ network ìlú wa yìí, ó máa ń rí bákan, ó lè máa ring lọ́dọ̀ yín, kó má ring dé ọ̀dọ̀ ti tèmi. Tẹ́ bá ti fi voice note lẹ̀, èmi ó pè yín, á jọ jíròrò lórí ẹ̀, á jẹ́ ìyànjú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, kò ní rí bákan náà mọ́. Ẹ ṣáà má ṣe gbàgbé, ẹ pé iléeṣẹ́ Godwin sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń ṣe 08033034777. Àjíǹde ara ó máa jẹ́ o, a ò ní fàìsàn ló gbà. Iléeṣẹ́ Godwin ló sọ pé àlàáfíà lójú o.
Ewo kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò ráyè lóde náà. Ohun tí mò ń sọ fún yín ni wípé ohun tó wà lórí ẹ̀mí Fúlàní, òun náà ni wípé láti overrun àwọn ẹ̀yà tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, ethnic cleansing. Ẹ má bínú, ẹ foríjì mí pẹ̀lú láǹfààní àti gbọ́ voice mi o.
Náà ni mo ti ṣàlàyé wípé àwọn òpònú kan, àwọn ọmọ àlè kan nílẹ̀ Yorùbá máa gbìyànjú ní lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè actualize dream wọn yún láti gba ilẹ̀ wa. Wọ́n máa wá lórúkọ ẹ̀sìn, wọn ò ní lo ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Wọ́n mọ̀ wípé àwọn ò lè rí lò láti penetrate, ẹ̀sìn Islam ni wọ́n máa lò.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Ṣé ẹ mọ̀ wípé nílẹ̀ Yorùbá, as I said, ẹ̀sìn là ń ṣe lọ́dọ̀ tiwọn ni wọ́n ti ń ṣe ẹ̀sìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí tó, wọn ò ní gbà kẹ́ ẹ léèdè run nílẹ̀ Haúsá, nílẹ̀ Fúlà, lọ́dọ̀ àwọn Fúlàní. Níbẹ̀ ni mo ti wá ní lára àwọn tí yóò ní lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́ náà ní Ishaq Akíntọ́lá, alága MURIC àbí ààrẹ MURIC, ìyẹn Muslim Rights Concern ní Nàìjíríà. Ọmọ Yorùbá ni, ọmọ àlè Yorùbá ni o. Ibi tẹ́ ẹ bá ń lọ, ọ̀tọ̀ ló máa ń gbà. Ẹgbọ̀tún yóò gbòsì, ẹgbòsì yóò gbọ̀tún.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ
Ìyẹn àwọn ọmọ Yorùbá tí wọ́n wà too greedy, tí wọn ò rántí ẹ̀yìn ọ̀la, tó jẹ́ pé òní lásán ni wọ́n ń wò. Wọn ò ní estate láti tẹ̀lé wọn, ṣùgbọ́n tán bá tẹ̀lé wọn, má gbàgbé pé Kírísítẹ́nì náà ò ní mọ́wọ́ lẹ́rán.
Ènìyàn, ẹ ò ráyè lóde.
Ìtumọ̀ eléyìí ni wípé yọ wá dìjà ẹ̀sìn, ọgbọ́n èrùn àtejò àti àgbẹ̀ ní Fúlàní ó wá lò.
Náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
Ṣé ẹ ti rántí ìtàn èrùn, ejò àti àgbẹ̀? Fúlàní ló dúró gẹ́gẹ́ bí àgbẹ̀, àwa Yorùbá la dúró gẹ́gẹ́ bí èrùn, ẹ̀sìn ní ejò. Ọ̀ọ́ Fúlàní dúró gẹ́gẹ́ bí àgbẹ̀, ẹ̀sìn ní èrùn, ejò ní ọmọ Yorùbá. Èmi Àkàndá dúró gẹ́gẹ́ bí òǹpìtàn, gẹ́gẹ́ bí òǹpàtàn, gẹ́gẹ́ bí òǹrọ̀tàn, gẹ́gẹ́ bí òǹrọ̀ àrọ́bá tí í ṣe bàbá ìtàn. My dear brothers and sisters, yé gbọ̀n bí ewé ojú omi, yé kánjú ojú rọ kí ló ń kán. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ni kó jẹ́ kájọ ṣàpérò lé lórí. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ọlọ́jọ́ kú rẹ̀ tí ìpè ọjọ́ kú rẹ̀ ti pé wọ́n yẹ ni o. Gbọ́ ọ̀rọ̀ yìí lónìí kọ́ mọ́ bá a dá ọ lẹ́jọ́ lọ́la. Sọ́ọ̀ gbàgbé, wọ́n sì ń mẹ̀lẹ́ńbẹ̀ báyìí, inú oko ni wọ́n ti ń pa àwọn èèyàn. A day is coming very very soon tí wọ́n máa wọlé mú ọmọ ta lójú bàbá ẹ̀ dú lọ́rùn bí ẹ ń dúran, mú ìyàwó jáde lójú ọkọ ẹ̀ dú lọ́rùn bí ẹ ń dúran, mú ọkọ jáde lójú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ dù bí ẹni dúran.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Pápápá, báwo ni ọ̀rọ̀ àgbẹ̀, báwo lọ̀rọ̀ èrùn, báwo lọ̀rọ̀ ejò ṣe jẹ́?
Kí ló ṣe fún
Àwọn Fúlàní tí wọ́n jẹ́ àgbẹ̀, wọn ò tì wá síra wa. Ṣe mọ̀ wípé tí àgbẹ̀ bá mọ ibi tí èrún wà nínú oko, tí ejò sì ń lé àgbẹ̀, yóò wá dọ́gbọ́n kọrí sọ́nà bíi táwọn èrún wà.
ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa
Òun tó ti mọ ibi tí wọ́n wà yóò fò kọjá lórí wọn. Tí ejò yìí bá ti kọjá láàrin àwọn èrùn tó kọjá níbi agìyàn èrùn, àwọn èèyàn máa jájẹ. Bí tóun bá ti ń gbìyànjú láti fẹyín já wọn kúrò lára ẹ̀ ni ó ti máa géra ẹ̀jẹ̀ ibi tí ó kú sínú.
Òye wọn.
Lẹ́yìn ikú ejò, lẹ́yìn ikú ejò náà làgbé ọ̀wà gbé ganmọ́lé tàbí tarí ni yóò wá fi fín àwọn èrùn tó kù, yóò pa wọ́n.
Tómi lọ. Ṣàgùn sí. Tómi
Ìgbà náà làgbẹ́ ò tó láǹfààní àti gbádùn inú oko rẹ̀, ìyún Nàìjíríà tán tí wọ́n rí gẹ́gẹ́ bí oko wọn, tí wọ́n ní ilẹ̀ ìní bàbá àwọn Usman Dan Fodio ni.
Lọ ṣàbẹ̀lò sí.
Pé táwọn ò bá dẹ̀ gbalẹ̀ yìí dé gbèrè òkun, àwọn ò ní kídà àwọn bakọ̀. My dear brothers and sisters, wọ́n mì ní ẹ o, wọ́n dẹ̀ ready láti ṣe bẹ́ẹ̀. Tèmi àtiwọ́ bá mọ́wọ́ lẹ́rán ta ní kò tó nǹkan, kò tó nǹkan tí kì í jẹ́ kọ́ máa lágbẹ̀rẹ̀ ọ̀rọ́kọ́, kò tó nǹkan, kò tó nǹkan tí fìlà àwọn aráabí fi kò pẹ́ kí yóò yé ọ, kò yé wọn, yóò yé wọn lọ́la.
Tómi pé lápèpá o. Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ìjà máa lè escape ẹ̀ sí àwọn mùmìnì tí ń bẹ láàrin wa? Ṣé wọn ò ní sọ wípé, well, ẹlẹ́sìn mi lélẹ́yìí, ọbẹ̀ tà kí n tẹ̀lé ẹlẹ́sìn mi lọ? Ṣé wọn ò ní dàwárú? Tán bá dàwárú, ṣé wọn ò ní ráàyè penetrate? Tán bá penetrate sí àlá wọn ò ní di mímúṣẹ.
Ènìyàn.
Tán bá fẹ́ wọlé, sàríà ni wọ́n gbà wọlé. Ohun tán dẹ̀ máa sọ fún wa ni wípé sàríà yìí, mùsùlùmí nìkan ló wà fún. Tí Kírísítẹ́nì bá ṣẹ̀ ń kọ́ sí, wọn ò ní dájọ́ fún un. Buhari ní tí àwọn bá gé ọwọ́ mùsùlùmí sí bọ́wọ́ mùsùlùmí làwọn ń gé, ó yẹ kó jẹ́ ìpèníjà tàbí ìpèsè àkíyèsí, ìpèsàjọ ìrònú fún Kìrìsìtẹ́nì tí ń bẹ́ẹ̀ tí Buhari sọ nìyẹn. I'm coming to come and quote him.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Gbọ́n tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari sọ, màá sáré kò tiẹ̀. Ó ní Sharia should be introduced in full across Nigeria. I will continue to show openly and inside me the total commitment to the Sharia movement that is sweeping all over Nigeria. God willing, we will not stop the agitation for the total implementation of the Sharia in the country. It is a legal responsibility which God has given us. Ọlọ́run wo ló fún yín? Nígbà wo ló bá yín sọ? Within the context of one Nigeria, to continue to uphold on the practice of Sharia wholeheartedly and to educate non-Muslims that they have nothing to fear. What remains for Muslims in Nigeria is for them to redouble their efforts, educate Muslims on the need to promote the full implementation of Sharia law. Ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀ nígbà tí wọ́n sọ̀rọ̀ ní Kaduna níbi sẹ́mínà kan tí wọ́n organize by the Supreme Council of Sharia in Nigeria, ìyẹn ní August 2001. Mọ́ ti lọ ò, mọ̀ ń bọ̀ o.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o.
Mo tó ní kí n quote ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ni kó lè mọ tí ń bẹ́ ńlẹ̀, kó lè mọ bó ṣe múra lẹ̀, kó lè mọ wípé mi Àkàndá sọ tèmi.
Ẹni dalẹ̀.
Ó ní why should Christian be concerned when Muslim cut out their limbs? After all, the limbs cut off are Muslim ones.
Abalẹ̀ lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn.
Ó ní no, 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 Abacha did not steal Nigerian money, but gbogbo àwọn eléyìí táwọn rí gbà ní Switzerland nǹkan kan yẹn ń kọ́, ta lóko? Wọn sọ pé Abacha lóko àbí bẹ́ẹ̀ kọ́? But Mr Integrity ní Abacha ò jíwó wa kankan kó.
Ẹ̀wẹ̀ nìyẹn.
My dear brother, tó bá ní bírò kọ́lẹ̀ kọ́ dẹ̀ kọ́rúkọ mi sí pé lọ́jọ́ báyìí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó sọ báyìí. Ìwọ lọ gbọ́ o. Ó ní I can die for the cause of Islam if necessary. We are prepared to fight another civil war. Kọ́lẹ̀ o.
Lóde náà. Ènìyàn, ènìyàn.
Ó ní the declaration of state of emergency to fight Boko Haram in three northern states is a grave injustice against the north. That was lásìkò Goodluck Jonathan, ṣùgbọ́n nísìnyí ìtọ́dẹ̀ fi promise yín tẹ́ fi dìbò fún un náà ni wípé òun máa ṣẹ́gun insurgency láì tó oṣù bíi mélòó kan. Ṣé ti ṣẹ́gun ẹ̀? Ìjọ ò lè fẹ́ ṣẹ́gun ẹ̀? Ṣe é rántí tó ṣẹlẹ̀ ní Ìbàràpá? Mo ní kí n ran ilé tí ni ó kù ló bá ń rò ó.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Bọ́mọdé
He said, and I quote, "Only we cannot be blackmailed into killing the Sharia idea. Sharia must be spread all over Nigeria." Kọ́lẹ̀ kọ́kọ́kọ́ mi ṣiṣẹ́.
Ṣubú àwòwájú, bàgbà bá ṣubú àwẹ̀yìn wò kéèyàn.
Only Boko Haram members should be pampered and given VIP treatment, not killed. It's injustice to kill them.
Tó dìde o, ara bàbá.
Muhammadu Buhari said, and I quote, "Muslims should only vote those who will promote Islam. We are more than the Christians if you add our Muslim brothers in the South."
Ẹ̀wẹ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
After all, bẹ́ẹ̀mi Àkàndá ọ̀bá sọ ju àwọn gbólóhùn wọ̀nyí lọ lórí ètò lónìí, ó yẹ kó mọ̀ wípé mo fi nǹkan lẹ̀.
Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ̀.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n lọ báyìí, wọ́n yọ̀ǹda yín, èmi náà lọ ṣe àwọn nǹkan kan, wọ́n sì rìn jìnnà síbi tí mo wà yìí ná.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Attack ní Nigeria Defence Academy ńlá sí láwẹ́láwẹ́ fúnra wa pẹ̀lú àwọn ìdí kọ̀ọ̀kan tí ò fi yẹ kó rí bẹ́ẹ̀ tá a fi gbà wípé ọlọ́wọ́ iléeṣẹ́ ológun gangan nú. Bákan náà, ṣẹ́ gbàgbé mo sọ̀rọ̀ nípa wedding tí wọ́n ti fún wọn ní souvenir like ₦1.7 million ẹnì kọ̀ọ̀kan, tá a lè gbọ́ wípé àwọn tó wà níbẹ̀ wọ́n lé ní 700 guests, kò yé. Ìyẹn ni wọ́n dùn náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu mi lọ bí n bá wí lájọ òun ò ní gbé ìránṣẹ́ lé. Àbọ̀ mímọ̀ rẹ o, àbọ̀ mi mọ̀ rẹ o. Mo ti jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rẹ o. Mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà. Àìbẹ̀rù àgbà ní òjá yógún ẹlẹ́gbẹ́ mo ní mo bẹ̀rù àgbà. Daddy mi King Sunny Adé. Àgbà ń bọ̀ wá kàn ẹ́ o ẹ́. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sáwọn YouTube channel mi. Kú iṣẹ́ tí mo rí iṣẹ́ yá ni o. Ọ̀ like mi, ọ̀ like mi, ó yẹ kó o tiẹ̀ fi nǹkan kan encourage mi. So far tí mi ò gba salary and you know ẹnìkan ò sanwó fún oníròyìn, you know that. Ṣùgbọ́n mi ò jẹ́ kétí rẹ̀ ó di mò ń jẹ́ kó wà informate. Ó yẹ kó o fi nǹkan kan ṣe kóríyá kó náà ní nǹkan kan kọ̀ náà lówó bẹ́ẹ̀ ni ọ̀nà ń data kọ̀ọ̀kan fi máa rí notification ni. Comment kéékèèké lára àwọn lójú ẹ̀ ń bí àwọn YouTube channel yìí náà ò pọ̀ jù. Like ẹ ò náà ní nǹkan kan. YouTube channel mi rèé, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Ẹwà Èdè Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Omi Ìmọ̀ràn àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bùjẹ́bùjẹ́ pa mí o.
Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, tẹ́ fẹ́ kájọ sọ̀rọ̀ nìkan, ẹ message mi lórí WhatsApp. Ẹ má pè mí directly, bẹ́ẹ̀ pé kò ní lọ. Nọ́mbà mi ò sí fóònù, SIM card mi ò sí lórí fóònù. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, through message or voice message. Bẹ́ẹ̀ bá pè mí, mo lè mọ́ láǹfààní àti pick ẹ. Ẹ kọ́kọ́ send message bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ through audio. Àmọ́ tá a fẹ́ jọ sọ̀rọ̀ lé lórí, +2349048519362, +2349048519362, +2349048519362. Mo pè ń pè kọ̀ǹpútà nu. Títí dìgbà míì tá a tún láǹfààní àti tún gbọ́ra wa, ilé òní lè síta, ọ̀nà òní nà wá wọlé àti mi àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ̀rà ẹ̀ní gbèsìn ẹ̀ní gbégbìn lágbára ọlọ iná òní tán wo yín. Ẹ ò ní ṣe aláìní, ẹ̀ní di aláìní nígbà kọ̀ọ̀kan, ẹ̀ní fi pósí gbóore yín, èmi náà ò ní fi màtíìn gbà tèmi. Báyìí gàrí.
Roko lọ́wọ́.